Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní èpè, ṣebí téèyàn bá post fídíò ẹ̀ jẹ́jẹ́, tó o bá mọ nǹkan tó máa comment, ṣebí wàá wà ká pass, wàá rọra máa lọ jẹ́jẹ́ jẹ́jẹ́, o ò ní débẹ̀, o ò ní comment. As long as nǹkan tí mò ń sọ tí ò ń ṣe pé ó bá ẹni yìí wí, waka pass. Must you comment? Ṣọ́rọ̀ yẹn ni kẹ́ máa rìn kiri bí ọ̀rọ̀ ni lórí social media? Ṣé àkànkan yín ilé yín kò ta yín dì ní? Tí èèyàn bá wá drag yín bí I pass my neighbor generator bí ẹ̀mí ló kan, wọ́n á ní yíyíyíyí yíyíyíyí yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́ yẹ́nyẹ́nyẹ́nyẹ́, wọ́n á ní you dey drag. Mr. Elépè, ẹ̀yin lẹ lè pe yín o. Èpè tẹ́ ẹ ṣẹ́ sí comment section mi, mi tí ẹ̀ tètè rí, àìpẹ́ yìí ni mo rí. Èmi kàn post iṣẹ́ ń tèmi lọ sùn ní mi dédìí ẹ̀ láàárọ̀ yìí. Èpè tẹ́ ẹ ṣẹ́ sí comment section mi, ṣé ẹṣẹ́ yìí tó jẹ́ pé ẹ máa lè forí rù àtàwọn ọmọ yín, toró máa backfire fẹ́yìn náà lórúkọ Jésù. Èpè tẹ́ ẹ ṣẹ́ ó máa padà sọ́dọ̀ yín. Kò kí ń ṣèmi mo ní o. Abdulquadri Shehu, ẹ̀yin lẹ́ni fídíò mi yìí o, èmi kọ́ ni mo ní èpè o. Ẹ wo ohun tẹ́ ẹ kọ, ẹ wo comment wọn. Tẹ́ ẹ bá lè comment, ọ̀ràn yàn kọ́ ọ. Mi mọ̀ yín rí, ẹ̀ mọ̀ mí rí. Ẹ ní ìdá tí wàá wa ìpè síbí torí kò ń ṣe tèmi. Na you get am. Ẹ àwọn tẹ́ ẹ bí, tẹ́ ẹ fi ìdí yín bí, àwọn náà ní, kò kì í ṣe mi. Torí mi ṣẹ̀yìn, mi mọ̀ yín, mi mọ̀ Wàsíù Àyìndé rí, mi mọ̀ anybody rí, mi ṣe bí wọn, mi ṣe fans wọn. Nǹkan tá a rí lọ́nà la sọ. Ṣé bí bẹ́ẹ̀ ṣe fẹ́ preach ìlànà mùsùlùmí fún yàn láti jọ yín lélẹ̀? Ṣé bó ṣe ń ẹ̀ ń preach mùsùlùmí fún wa, báwo lẹ ṣe fẹ́ fa èèyàn wọnú ìjọ yín pẹ̀lú nǹkan tẹ̀ ṣe yìí?
Gbogbo tó bá ní agbára ní kó máa sáré káàkiri yóò parí láìpẹ́
Ẹ wo nǹkan tí màá yẹn ṣe tí mo sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọlọ́wọ́ lálàsẹ̀ rẹ̀ àwọn àfáà ni wọ́n ń dànù. Bẹ́ẹ̀ni bá tẹ̀ wá gbé ọ tó sì wíwọ́n ló wí.
Pé yẹn pọ̀ jù. Ẹ bá fẹ́ kí èèyàn ṣe nǹkan yìí, bẹ́ẹ̀ ṣe máa ṣe kọ́ ni, kò ń ṣe torí èpè báyìí lè máa ṣe kí kẹ́niyẹn tó lè ṣe nǹkan tí ẹ fẹ́ kó ṣe.
A word, a word. Take apology, I'm very sorry. Kò ní dáa fún ọ.
Èpè yìí pọ̀, ẹ̀yin náà ò lè gbà á. Ẹ wá wá sábẹ́ comment section mi, Mr. Abdulquadri, ẹ wá bẹ̀rẹ̀ sí ní da èpè, ẹ ń sọ̀rọ̀, ẹ ní ẹ ṣé Wàsíù Àyìndé tó rí president fi tó ń lówó fún ń kọ́? Ẹ jọ, ṣé Tinubu, bàbá Tinubu rán yín wípé kẹ́ ẹ jà fóun? Kí èèyàn tó lè lówó fún èèyàn lórí phone conversation, kó tó lè ní ọmọ olówó odóòdẹ, ìyà ò gbọ́dọ̀ jẹ mí, ìyà ò gbọ́dọ̀ jọ mú ẹ kíní, kó tó lè lówó fún yàn, ẹ mọ relationship tó wà láàárín wọn ni. Ṣé èmi lèmi lè lówó fún bàbá, àbí ìwọ tó wá comment ló lè lówó fún? Relationship tó wà láàárín wọn, bàbá àtọmọ ni, ọ̀rẹ́ àtọ̀rẹ́ wọ́n. Nígbà tí bàbá Sunday Igboho, tí bàbá wọrí oyè, tí president dórí oyè, tí bàbá Sunday Igboho ní láti padà, ẹ sọ̀rọ̀ nígbà yẹn o. Alhaji Wasiu Ayinde ṣe orin kan, wọ́n sọ kó pé bàbá Tinubu ní ẹ o kò ló ẹ fún o. Ó ní Àyìndé, gbogbo lé ń bẹ̀, èmi ń bẹ̀ ẹ́, ọmọ olódòdẹ, jẹ́ kí mú ẹ Sunday Igboho padà sílé, ẹ jẹ́ kí Sunday Igboho darí padà wá sílé. Kò fi ẹ́ sí o, ó larúkọ wọn lórí ni o. Àwọn náà jọ mọ relationship tó wà láàrin wọn. Wọn ò ní kẹ́ bá wọn jà á. Ṣé Tinubu ní kẹ́ wá jà fóun ni? Ara nǹkan tí mo sọ nínú first video ni pé ẹ máa máa mú àtàmọ́ àtàmọ́, ẹ máa máa yí mọ́ra wọn. Nǹkan tí ò kàn nǹkan yẹn, ẹ máa yí mọ́ra wọn. Ẹ fẹ́ jàjà Tinubu, ṣó rán yín iṣẹ́? Ẹ wá ń ṣe ìgbèfé mi. Ẹ̀yin lẹ lè pé yín o. Èmi kọ́ mo ní ìbànújẹ́, ọ̀tá mi ló ní ìbànújẹ́. Èmi kọ́ mo lè pé o. Ẹ forí ara yín gbé. Ìhun tẹ́ ẹ bá lè ṣẹ́, tẹ́ ẹ bá lè kó sínú ilé yín tọmọtọmọ, òun ni kẹ́ ẹ dà á lẹ̀. Ẹ má ṣe pè fẹ́mi o. Mr. Samori Abdulquadri, mo kọ orúkọ yín sílẹ̀ ní Shehu. Ẹ̀yin lẹ lè pé yín o. Comment yín lélẹ́yìí.
Ẹ̀yin lẹ ní o, no be me. Wòmí dáadáa, no be me, èmi kọ́ mo ní. Ọlọ́run ò jẹ́ mo reject ọmọ Ọlọ́run lèmi, á wò sí níbi ìbàjẹ́. Èmi ò sọ pọ̀rọ̀ tá bàbá sọ, Alhaji King Wasiu Ayinde sọ pé ó dáa. Èmi ò sọ pé kò dáa. Èmi ò sọ pé àwọn náà mọ ohun tó rí. Wọ́n ní kí wọ́n ṣe sorry, wọ́n láwọn ò ṣe sorry. Àwọn náà tún mọ ohun tó rí. Ká tá a bá bá kinní kan wí, ká tún bá nǹkan tẹ́ ẹ ṣe yìí, tá a fààyè léyìí ṣe yìí, tẹ́ ẹ bá máa correct wọn, ẹ correct wọn. Èpè tẹ́ ẹ ṣe dọ́mọdọ́ ó ti pọ̀ ju ààrẹ náà lẹ́gbẹ̀ẹ́ ní comment section yìí. Ẹ̀yin.